Àwọn odidi irọ́ mẹ́rin kan tí Yunus Toliat tí ó pa mọ́ odidi Ògbómọ̀ṣọ́ onímọ̀fẹ́ yànnàná. Àkọ́kọ́ nínú tó sọ, kí n tó mọ ìyànnàná rẹ̀ lọ́kọ̀ọ̀kan nínú irọ́ mẹ́rin, àkọ́kọ́ nú ẹ̀ ní wípé ó sọ pé bàbá wa Ṣọ̀ún tàná tí ń gbà tí wọ́n ṣaláìsí, àwọn ìgbésẹ̀ kan táwọn ìlú fẹ́ ṣe tóun ọ̀gbà fún wọn ní gbogbo àwọn Ṣọ̀ún ìkánsù ní wọ́n fi ń gbóhùn dìtẹ̀. Máa padà yànnàná gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ wípé gbogbo ìmáàmù tó bá ti wà lórí àpèrè ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ìlà máa ní máa wà nínú ìmùlẹ̀ kan, ìmùlẹ̀ tó wọn ọ̀fẹ́ wọ̀ ní gbogbo tí ń jà fà l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n fi ń gbóhùn dìtẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó sọ wípé bàbá wa Ṣọ̀ún tòní, nígbà tí wọ́n dé, wọ́n fẹ́ sọ gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ di ìlú Christian. Ẹlẹ́ẹ̀kẹrin, ó sọ wípé mọ́sálásí, àkáǹtì tó mú sí ní mọ́sálásí, pé gbogbo àwa tá mẹ́mẹ́ tẹ́lẹ̀, a máa pín owó tá a bá pa ń bẹ̀, a máa kówó yẹn jẹ, ìní òun sì sí àkáǹtì míì, wípé owó tó ń wá ń rí ń bẹ̀ ni lòun fi ókun nínú òun fi ń tún mọ́sálásí ṣe lónìí. Gbogbo ọ̀rọ̀ yìí ó fi bà Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́ ni. Gbogbo ọ̀rọ̀ yìí ó fi bà Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́, torí pé irọ́ odidi odidi irọ́ ni. Kí wọ́n á mú ní àtìdí àkọ́kọ́ tí mo ti bẹ̀rẹ̀ wípé òun lòún wẹ bàbá kábíyèsí tàná, òun lòun ò sì jẹ́ kí àwọn ìlú kí wọ́n rí orò ṣe fún wọn, ó gé orí ọba ní, wọ́n ó gẹ́sẹ̀ rẹ̀ ní, gbogbo orò tí wọ́n máa ń ṣe fọ́ba òun òjú wọn irọ́ funfun ni o. Òun gangan nígbà tí bàbá dákẹ́, ẹni tó pè é wípé bàbá dákẹ́, Alhaji Abdulaziz Ọládìran, òun gangan ló pè. Abísóyè ọmọ bàbá ni ló sì pè Alhaji Abdulaziz Ọládìran wípé Prince Abdulaziz Ọládìran wípé bàbá dákẹ́. Prince Abdulaziz yìí òun ló sì pe ààrẹ mùsùlùmí kí wọ́n tó máa pe àwọn tó jẹ́ mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́ ká tó di pé a bu àṣírí bàbá. Èmi ò sí ń bẹ̀. Wọ́n ti faṣọ sí bàbá lára tán, wọ́n ti faṣọ sí wọn lára tán kí n tó dé láàárọ̀, torí pé nẹ́ẹ̀kọ́ ibi tèmi wà ìmọ̀ fèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò jẹ́ wọ́n rí mi pẹ̀lú gbogbo òru tí bàbá dákẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn tó kọ́kọ́ débẹ̀ tí wọ́n sì jọ ṣètò wíwẹ̀ bàbá kí wọ́n tó faṣọ sí wọn lára, Ajánẹ́sì wà ń bẹ̀ tìlú Ògbómọ̀ṣọ́, Mùfásírù àná tí wọ́n ṣe múfútì ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Múfútì tòní ìpínlẹ̀ Ọ̀yọ́ tòní ó wà ń bẹ̀. Ajánẹ́sì wa tòní yìí náà, àbí ọ̀rọ̀ wà sí wa tòní yìí náà ó wà ń bẹ̀. Then Alhaji Prince Abdulaziz Ọládìran ó wà ń bẹ̀. Ààrẹ mùsùlùmí ó wà ń bẹ̀. Pẹ́nìkan kan ó sọ wípé then ọmọ bàbá gangan Abísóyè ó wà ń bẹ̀ tí wọ́n fi rẹ bàbá, tí wọ́n fi fàṣọ sí bàbá lára. Ojú gbogbo ayé ilá sì ti kírun sí bàbá lára. Kò sí olóyè kankan tó mẹ́sàn wípé wọ́n ń dórò orò tí wọ́n ṣe kí wọ́n tó lè sin bàbá Ṣọ̀ún àná, torí bàbá mùsùlùmí ni wọ́n. Kódà kí bàbá tó kú, ibi tá a sin wọ́n sí ni bàbá tí máa tọ́ka wípé ibẹ̀ làwọn ó sùn o, ibẹ̀ làwọn ó sùn, pé ìjọ táwọn bá sì kú náà ni wọ́n sin àwọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ohun tó wá dé lọ́sàn-án ẹgbẹ́ tó sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ fún bàbá ní gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n fi wá ṣe kí ni, ni wọ́n fi di ọ̀tá òun gbà tó wọ́n sọ̀rọ̀ fún. Inú jẹ́ odidi irọ́ kan tó pamọ́ gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ ìbàlórúkọ jẹ́ fún ìlú Ògbómọ̀ṣọ́. So Yunus Toliat òpùrọ́ ayé ọ̀run ìní gbogbo ń tọ́ sọ pé orò tóun òjé wọ́n ṣe fún bàbá wa Ṣọ̀ún tàná nígbà tí wọ́n kú jábẹ́ sí wọn, èló jẹ́ kí gbogbo àwọn sọ́yìn kanṣu àti gbogbo àwọn tí ń bóun jà láàfin àti gbogbo àwọn ẹlẹ́bọ ẹni tí wọ́n bóun irọ́ ni o. Ó nìkan kọ́ wẹ bàbá, ẹnìkan kan ò sọ fún oṣù tó bá wá jẹ́ wípé ẹnìkan sọ fún un bẹ́ẹ̀, tó bá jẹ́ pé tòótọ́ ni ọba láti dájú rẹ̀, kó sọ jáde, kó sọ síta, àbí kí ẹ gbogbo ẹ tí bá ń rí ìkọ́lù yìí kí ẹ lọ bí léèrè kó dápọ̀ àwọn ẹni bẹ́ẹ̀. Pé ibi tọ́rọ̀ dé lórí kò sí pé kí èèyàn hájọ ọ̀rọ̀ kan àbí nǹkan kó sọ irú ẹni bẹ́ẹ̀, kó dákọ̀ irú ẹni bẹ́ẹ̀ síta pé tọ̀, èmi o Yunus Toliat, àwọn ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí báwọn sọ̀rọ̀ fún bàbá tó ń takò wọ́n, kó sọ síta. Tí ọba ní sọ síta, ẹ mọ̀ ìpè odidi irọ́ ìní ń pa. So gbogbo tẹ̀mí sọ yìí, Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń bí mílẹ̀ tẹ́sí ń pè mí, ẹ pè òun náà kó wá defend ẹ̀ tó bá jẹ́ pé tòótọ́ ni òun nìkan ló bá wẹ bàbá. Gbé gbogbo àwọn tí mo sì kà kalẹ̀ yìí tí wọ́n bá sí ń bẹ̀, kó wá defend ẹ̀, kó sì wá sọ síta pẹ́tọ̀ àwọn ẹni báyìí wọ́n wá báyìí báwọn sọ̀rọ̀ fún bàbá òun lòun ọgbà. Èyí jẹ́ alákọ̀ọ́kọ́ nínú rọ́tọ́ pamọ́ dídí ìlú Ògbómọ̀ṣọ́. Èyí jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó sọ wípé gbogbo ìmáàmù tó bá ti dé orí àpèrè ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, ìní wọ́n máa ń wọ ẹgbẹ́ ìmùlẹ̀, ìní wọ́n máa ń wọ ẹgbẹ́ ìmùlẹ̀. Ẹgbẹ́ ìmùlẹ̀ yìí ni wọ́n fẹ́ mú òun wọ̀ tóun ọ̀gbà fún wa, tí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn àìmọ̀ ní gbogbo àwọn àfáà Ògbómọ̀ṣọ́ tá a fi ń takò òun. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Ìmáàmù àná àwájọ lògbà ni bàbá wa ìmáàmù Aláwùyé, àwọn ò tí ìdénú ìjọba ìmáàmù ìkànsù, ṣùgbọ́n a bá wọn lògbà nínú ìlú. Kò sí ìmáàmù kan tó ní ẹgbẹ́ ìmùlẹ̀ kankan. Tọ́ tá a bá wá rí ẹnìkan tó pé nínú àwọn àfáà nílùú àbí aláwọ̀ kan nílùú tó sọ wípé wọ́n máa ń ṣe ìmùlẹ̀, kí ìmáàmù Yunus kó dá kóńtọ̀ síta kí ó gba yóò gbọ́kọ rẹ̀. Tí ọ̀pọ̀ wá lè dá ọkọ rẹ̀, ajẹ́ pé làánàtù láì alálìkásí ibi dandan wọ́n máa bá Yunusa, torí pé ìgbà l'Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́. Ìbínú Ọlọ́run yóò máa bá Yunusa torí ń fi gbogbo nǹkan ìfi ń bà lórúkọ jẹ́ ní Ògbómọ̀ṣọ́. Kò sí ìmáàmù kan tó wọ ẹgbẹ́ ìmùlẹ̀ rí nílùú Ògbómọ̀ṣọ́ yìí. Mùfásírù àná tí wọ́n kúrò láyé, àjọ lùgbà ní èmi Pàràkúyọ̀ Ògbómọ̀ṣọ́ land, àjọ lùgbà ní gbogbo àsìjọ sí bàbá ìmáàmù àná ni. Ààrí olóró kan, ààrí eléégún kan, ààrí olóòṣà kan tó yọjú sí wa pẹ́tọ̀ ẹ̀yin bàbá yìí wà ní òmùlẹ̀ kan kẹ́ tó sí. Mùfásírù àná gbà tí ó kú, àwa náà la sí. Ìmáàmù àná gbà tó kú, àwa náà la sí. Eléyìí náà mo fi ń challenge Alhaji Mọ̀súrù Èjìdé. Mo sọ fún wọn rí àjọ jókòó báyìí wọ́n nù wọ́n, mo ní wọn ò mọ tí wọ́n ń ṣe, torí pé tí wọ́n bá mọ tí wọ́n ń ṣe ni èèyàn ń bà wọ́n lórúkọ jẹ́, ń ba ìdílé wọn lórúkọ jẹ́, wọ́n sì tún ń tẹ̀lé pẹ̀lú aburú ọwọ́ rẹ̀. A jẹ́ pé aláburú làwọn náà, torí pé inú ilé wọn ni ìmáàmù ti kúrò, bàbá wọn ni ìmáàmù àná tó kúrò ńbẹ̀. Wọ́n sì ń sọ wípé ìmùlẹ̀ wá ní Alhamdulillah. Tó bá jẹ́ pé bàbá ní ìmùlẹ̀ ni, òun náà jẹ́ kan nú àwọn tó jẹ́ pé wọ́n ṣe agbátẹrù bá a ṣe ṣe òkú bàbá láìjọ́ tí bàbá àti kú báyìí títí tó fi di ijọ́ kẹjọ. Alhaji Mansuru jẹ́ ẹni tó di agbátẹrù gbogbo bẹ́ẹ̀ ìsìnáwó bẹ̀. Ó yẹ ká rí àwọn aláwo tó yọjú sí pẹ́tọ̀ àwa náà a gbọ́dọ̀ gba ẹ̀jẹ̀ tiwa náà lójójú àbáyé wà ní ẹgbẹ́ awo. Tí ọ̀bá wá síbẹ̀, àwọn nu ọlọ́nu. Tá a bá rí aláwo kankan yọjú sáwọn náà tí wọ́n sì bá tí Yunusa ń parú rọ́bà yìí báyìí tún tẹ̀lé, àwọn nu ọlọ́nu. Tó bá jẹ́ yí pé tòótọ́ àwọn náà wọn ò rí aláwo kankan báyìí tó yọjú sí wọn wípé tọ̀ bàbá yẹn tó kù yìí o, a gbọ́dọ̀ gba ẹ̀jẹ̀ kankan lórí ẹ̀ kó tó di pé ẹ̀sìn tọrọ wà nù ẹgbẹ́ awo. Tí ó bá rí bẹ́ẹ̀, àwọn ẹnu Ọlọ́run tí ó bá lè sòdodo lórí ọ̀rọ̀, torí pé Yunusa ń bà ní Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́, gbogbo ọ̀nà sì wà ní Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́. Gbogbo ẹni tí bá ń gbọ́rọ̀ yìí níta wọ́n pé à nígbà tó dé ní ń tún wá ṣe ní ń fọ ẹ̀sìn wá mọ́ sóun náà kọ̀ wá lẹ́sìn. Ìmáàmù tó ti jẹ́ òní ìmáàmù ẹlẹ́ẹ̀kẹtàlá tó ti jẹ báyìí. Gbogbo àwọn tó ti lọ ìsìn wọn ọ̀mẹ́ wọn ò ní mọ̀ nípa tí wọ́n ń ṣe. Tó yá ikú ìgbà tó wá dé lónìí ní ẹ̀sìn wá ń kó wa lẹ́sìn. Tó gbọ́rọ́ tí ń pààyẹ àdáparọ́ ni. Tó bọ́ wá ní òórí àáfàá kan tó yọjú sóhun wípé ilé aláwo àbí ilé ìmùlẹ̀ kan tí gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tí wọ́n máa ń mú ìmáàmù wọ̀, kí wọ́n kọ́ wá kọ́ bọ́ọ̀tà. Èmi yìí ni mo wé láwà ní fún àtọba sábó nínú ààfin mi wá sàn lójú àbá sùn bí láti mo ti wé láwà ní fún. Èmi yìí mo sì bí léèrè yìí pé àwa o, a máa lọ bí fìdá o, ó náà ní gbogbo ẹ̀ lòun máa ń ṣe tí ń sọ ń bẹnu tó sọ fún wọn náà ipò òun ẹlọgbẹ olókùn. Ṣùgbọ́n àti send fídíò, mo ti send ọ̀pọ̀lọpọ̀ fídíò bó ṣe lọ lé akálà, bó ṣe lọ lé mègídá, bó ṣe lọ lé wọlé kalẹ̀ tí ibi tí ó ti ń lọ ṣe kálífà tí eégún jó mẹ́tò náà ń ṣàdúrà ń bẹ̀. Gbogbo ẹ̀mọ́ ti send fáwọn ẹni tí ó gbá ní àwọn padà tọrọ àforíjì nígbà kò sọ báyìí pé àwa jẹ́ kó yẹ wọ́n gbé ìdílé rẹ̀ ní ń bá jà. Èmi kí ni mo sì bí mo ṣe ń sọ yìí, mi padà kò yí Sùràjùdín Ọládìméjì Alim padà kò tí l'Ògbómọ̀ṣọ́. Tí ìdílé rẹ̀ bá sọ wípé ọmọ ilé àwọn ni lónìí, èmi ò padà sẹ́yìn rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ìbí rẹ̀ rújú, gbogbo ẹ̀yin àfá àgbáyé, kí ni Alukuran, kí ni ẹ̀sìn wa sọ lórí ẹni tí ìbí rẹ̀ rújú? Tí ìbí rẹ̀ rújú, kí ni ẹ̀sìn wa sọ, kí ni fíkù sọ nípa ẹni tí ìbí rẹ̀ rújú? Ẹ̀yin gbogbo ẹ̀yin àfá àgbáyé, ẹ̀yin náà yẹ̀ wò. In tí ò lè jẹ́ kẹ́mi kírun lẹ́yìn rẹ̀ nìyẹn. Pé tó bá jẹ́ pé ìbí rẹ̀ bá tọ́, tí irú fámílì wọn sọ wípé ọmọ ilé àwọn ni, gẹ́gẹ́ bí bàbá sọ náà ti sọ pé tí wọ́n bá mú wá lónìí, tí wọ́n sọ wípé ọmọ ilé àwọn ni, àwọn òwò dáadáa tẹ́lẹ̀ ni. Èmi kíní náà sí ló ti padà sẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bí wọ́n bá ṣe bẹ́ẹ̀, gbogbo ọ̀nà tọ́lọ̀ tí máa tó àṣírí alábòsí lọ́lọ́ ti bá tó àṣírí Yínúsà tó lé àtọ̀. Gbogbo ọ̀nà tọ́lọ̀ tí máa yẹ̀yẹ́ alábòsí lọ́lọ́ ti bá yẹ̀yẹ́ rẹ̀, torí ń fi àwọn ọ̀rọ̀ yẹn ń fi ń bà lórúkọ jẹ́, ń jẹ́ kí wọ́n wo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ bí aláwo, bí ẹni tí ọ̀mọ ti ń ṣe. Òun gángan sì ni aláburú ẹ̀dá. Ń parọ́ fún yín, ní àdìsúná lòun, irọ́ nípa, ń lọ bí olókùú. Mo ti sẹ́ni fídíò rẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn tí ó mọ̀ tó ń bí léèrè yẹn. Bó ṣe lọ lé akálà, akálà ẹ̀sẹ̀ Muslim, Christian ni, ọ lọ síbi fìdáwò rẹ̀, lọ sí fìdáwò fún ó kó kúra rẹ̀ tó lọ sàdúà ń bẹ̀. Mẹ̀gídá, bàbá rẹ̀ kú, ọlọ́pẹ́ lọ sàdúà, Christian ni. Wọlé kẹlẹ̀, Christian ni, ń ṣe kálífà, ìmáàmù lọ sàdúà ń bẹ̀. Àwọn àtàwọn eégún ni wọ́n jọ du microphone mọ́ra wọn lọ́wọ́ báyìí tí wọ́n jọ ṣe fídíò rẹ̀. Mo ti send gbogbo ẹ̀. Ẹni tó náà bá tó fẹ́ rí fídíò yẹn, ó pè mí pẹ̀lú WhatsApp number rẹ̀, máa send ẹ̀ sí. Nọ́mbà mi 08069837053 ìní nọ́mbà WhatsApp number mi. Ẹni tó bá tó fẹ́ rí evidence yìí, èmi ó send ẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ tó pa, ó sọ wípé bàbá wa sọ ń tò ní nígbà tí wọ́n dé, pásítọ̀ ni wọ́n, wọ́n sì fẹ́ sọ gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n fẹ́ sọ ní ìlú Christian. Kò rí bẹ́ẹ̀ o. Àfihàn ńlá wà yìí, gbogbo ohun tí a máa ń ṣe tó jẹ́ ìlànà àwa mùsùlùmí kí bàbá yìí ó tó dé, kò sí nǹkan kan tí wọ́n yọ́ lẹ̀ ńbẹ̀ o. Kò sí nǹkan kan tí wọ́n yọ́ lẹ̀ ńbẹ̀. Gbogbo bá ṣẹ̀ tí máa ń ṣe pátápátá, iná ni bàbá yìí ń bá wa ṣe. Àfi tá a bá sọ wípé a máa ṣe báyìí, a ṣe táùsìr, gbogbo ìparí táùsìr inú àfipá sí máa parí ẹ̀, ibẹ̀ náà láti parí ẹ̀. Gbogbo sàárà tí bàbá sì mọ táwọn tàná máa ṣe, iná ni bàbá tòní náà ṣe. Bàbá ò sí ẹlẹ́yàmẹ̀yà. Bàbá ń jẹ́ kó yé wa yí pé ẹ̀sìn mẹ́ta ní bẹ́ẹ̀ l'Ógbómọ̀ṣọ́: Christian bẹ́ńbẹ́, oníṣẹ̀ṣe bẹ́ńbẹ́, mùsùlùmí bẹ́ńbẹ́. Kódà bàbá tó fún wa láǹfààní, bàbá tó fún wa láǹfààní pé gbogbo ohun tí àwọn ọ̀bá mọ̀ tó jẹ́ ká máa ṣe tó jẹ́ àwọn mùsùlùmí, bàbá fún wa ní free movement lórí ẹ̀ pé ká máa ṣe. So bàbá ò sí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn. Ó ní ń parọ́, àdáparọ́ ni ló pamọ́ bàbá yẹn dípẹ́ wọ́n fẹ́ sọ ìlú Ògbómọ̀ṣọ́ ní Christian. Tó bá wá sọ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìlú Christian nìkan, ibẹ̀ ló fẹ́ bá àwọn oníṣẹ̀ṣe sí, ibẹ̀ ló fẹ́ bá àwọn mùsùlùmí sí. So àdáparọ́ nínú àdáparọ́ tó tóbi iná lèyìn náà. So ẹlẹ́ẹ̀kẹ́ nínú irọ́ tó tó pa, ó sọ wípé àkáǹtì tó ń wókùn ìlò òun fi gbogbo tí ń wọlé níbẹ̀, ìlò òun fi ń tún mọ́sálásí ṣe. Ó lè ní èmi padàpọ̀ yìí, Sùràjùdín Ọládìméjì Alim, mo pè ní olè, olè ní ibi fìdá o. Aláyì Sùrájù Oyèwùmí Láòyè tá a lọ ọbẹ̀, ₦2 million ní Sùrájùdín Akóredé tá a ṣe bí fìdá obi òkú ni o, ibi òkú ni o, ló ti fún wa ní ₦2 million. Ibi fìdá òkú la lọ. Alájẹ ibi fìdá òkú lẹ́yẹ akálà tá a lọ, ibẹ̀ ni Brimo Yusuf ló ti fún wa ní ₦1 million àti cement. Gbogbo nǹkan yìí mo ti send ẹ̀ síta, gbogbo nǹkan mo ti send ẹ̀ síta. Ọwọ́ sọ pé òun tún mọ́sálásí ṣe, irọ́ ni. Àwọn tó tún mọ́sálásí ṣe, àwa tá a ṣiṣẹ́ rẹ̀ kó tó dé nì. Kọ́lọ̀mbà àforí àbá Mufasiru, kọ́lọ̀mbà àforí jẹ́ Alájì Múdà, bàbá ìmáàmù àná, kọ́lọ̀mbà akẹ́ gbogbo wọn, gbogbo àwọn cabinet wa tí wọ́n ti ré kọjá lọ, kọ́lọ̀mbà akẹ́ wọn. Àsìkò tó báyìí la wà ní 2020, 2019, à ń ṣe táùsìrì lọ́wọ́ ní àwẹ̀, nínú àwẹ̀ ọdún náà, ó bọ́ sínú àsìkò òjò 2019, ìní òjò ń rọ̀ ní kán láti òkè. Ẹgbẹ́ akọ̀wé mọ́sálásí ìlú ọ̀sọ́ tania báwọn sí máa sáré clean rẹ̀ ní kí ó tó di pé àsìkò jí mọ́tò. Láti ìgbà ńlá tí wá bẹ̀rẹ̀ process yẹn.
Atẹ́tísúàrá, òun ló nìkan ló sì ṣe rúùfù mọ́sálásí wọn. Òun nìkan ló ṣe, ló sì tún gbogbo létọ̀ ṣe, kò gba náírà kan lọ́dọ̀ ẹnì kankan. Kìí ṣe sàbílì láì láfi ṣe a lọ bá a lọ sọ fún pé wá tún mọ́sálásí ṣe, torí pé owó àwọn baba ńlá wọn náà ń bẹ lára mọ́sálásí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú àwọn tí wọ́n tún mọ́sálásí tẹ́lẹ̀. Bàbá wọn Atẹ́súàrá ń bẹ nínú ọ̀la àbílọ́ eré sẹ́tì bàbá yín ṣe ó ti fẹ́ máa bàjẹ́ o. Tọ́lọ́ ń sì pé ọ sáfìyẹ pé kó o tún lè láǹfààní láti ká lè pè ọ́, ó sì ṣàdéhùn, ó sì wá bá a ṣe rúfù mọ́sálásí àti tílé obìnrin àti tílé ọkùnrin. Ó ká gbogbo páànù rẹ̀, ó sì sọ, ó gbé alumílíọ̀n páànù sí. Òun náà lọ́ta páànù tí a tú lórí mọ́sálásí yẹn. Òun lọ́ta yínú sọ́lẹ́ọ̀tì lọ́ta àmọ́ tó kó wẹ̀ sí. Ẹlẹ́kẹta, Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari, tiles tó kọ́kọ́ wà nú ẹ̀ nígbà tí rug tó yà bàbá wọ́wọ́ dùn ní tí wọ́n tẹ́ síbẹ̀, tiles tó wà ńbẹ̀ pé Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari inú ó ṣe tiles yẹn. Nígbà tí àwọn bàbá wa sọ ń tà náà yìí, táwọn náà wò pé kí làwọn fẹ́ ṣe lára mọ́sálásí, ni wọ́n fọ́ tiles yẹn, tó pé tiles yẹn tó ń fọ́ díẹ̀díẹ̀, ni wọ́n fi ṣe tó wà ńbẹ̀ lónìí. Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari, òun ló sì kún mọ́sálásí yẹn lẹ́ẹ̀mejì. Nígbà náà kọ́ parí tiles yẹn, ó kọ́kọ́ kún mọ́sálásí yẹn. Nígbà tí wọ́n tún ṣe tiles ẹlẹ́ẹ̀kejì tí mọ́sálásí yẹn tó dọ̀tí, ó tún tún mọ́sálásí yẹn kùn again. Sẹ́nitọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari, òun ló ṣe tọ̀. Kí ni pẹpẹ tó wà níta yẹn? ₦11 million lọ́gbà lọ́wọ́ Adéṣeun. Ẹ̀yin tẹ́ bọ́ wà lÓgbómọ̀ṣọ́, àbẹ́yìn tẹ́ wà lọ́nà tó jìn, ẹ wá kẹ́ ẹ wá wo pẹpẹ yẹn, tó bá worth ₦5 million, ìtọ́nà fi ₦11 million ṣe nìyẹn. Ẹ wá yẹ̀ wò ń tẹ́ fi mọ̀ pé olè, original olè ni. Ẹlẹ́kẹ̀rin, ọ́fíìsì tí ń lò yẹn, àwọn Islamic Affairs, àwọn Special Committee on Islamic Affairs, àwọn ni wọ́n kọ́, wọ́n tún mọ́sá, wọ́n tún ọ́fíìsì yẹn ṣe. Àwọn wọ́n tún ọ́fíìsì yẹn ṣe. Ẹ bá bí léèrè, gbogbo owó tó lòun wá ń gbà l'account yẹn, kí ló fi ṣe ń tiẹ̀? Nínú àwọn tó sì donate fún wa, Senator Bírímọ̀ Yusuf, ó fún wa ní ₦1 million, ó tún fún wa ní 200 bag of cement. Èmi kí ní ìbéèrè lọ́wọ́ rẹ̀, gbogbo ló lò sí. Bàbá àánú ìdí òro, ó fún wa ní 100 bag of cement. Mo béèrè lọ́wọ́ rẹ̀ pé gbogbo ló lò sí, kò rí mi kankan tọ́ka sí. Bẹ́ẹ̀ Alhaji Abdulrasaq Salawudeen Alágúnmu, wọ́n fún wa ní 100 bag of cement. Àníbo ló lò sí, kò rí mi kankan tọ́ka sí. Ìtọ́kàn sọ fún mi ní pé àwọn tí ẹnjìníà Abdulrasaq tí wọ́n dákọ nísìn no, Alhaji Suara ní ẹnjìníà tí wọ́n gbé fún Alhaji Abdulrasaq, ọmọ inú ilé wa ni. Ọwá ní ńgbà mọ́ ń bí lè gbé símẹ́ǹtì bí 600 bag yẹn, níbo ló lò sí? Ọwá ní òun kò fáwọn ilé sọ ọyá wọn ni àbọ̀ ọ̀tá fún wọn, àbọ̀ ògùn wọn, kò ní sì rẹ̀ dáhùn. Gbogbo tí mo ń sọ yìí, ẹ bí léèrè dáadáa. Tí n bá bí léèrè, Alhaji Mansuru Èjìdé, mo bí léèrè ń ṣèjú ẹ̀, kò rí nǹkan kan sọ, kò rí nǹkan kan sọ lórí ẹ̀. Tọ́ account tó wá lóhùn sí, owó tí ń gbà ń bẹ̀, ibo lọ́nà sí? Kí ló sí lára mọ́sálásí? Sótúnwó ni ẹ́ńjìn tá a sì ń lò ń bẹ̀ nísìnyí. Ẹ̀yìn Alhaji Abdulateef Kóró olófún wa lówó lára jìbìtì tó fẹ́ lù náà. A ní ẹ́ńjìn márùn-ún, ẹ́ńjìn márùn-ún la ní, ẹ́ńjìn márùn-ún. Ṣùgbọ́n kó lè bá rí jìbìtì yẹn lù, ó takú dandan nígbà tó wó yẹn wọlé, tó sọ yí pé a gbọ́dọ̀ fi ra ẹ́ńjìn ni. Akálà ra ẹ́ńjìn fún wa kó tó kú. Abdulrasaq, Alhaji Abdulrasaq Àgbétì, ọ̀rọ̀ ẹ́ńjìn fún wa kó tó kú. Ó kún sàlá Àgbétì ò tí kú, ọlọ́jẹ́ mi lógún. Ó kún sàlá ọ̀rọ̀ ẹ́ńjìn fún wa. Aláì bàbá Mufasiru àná àti tàrí làwọn lọ ra ẹ́ńjìn. Alájà Múlíká, wọ́n ra ẹ́ńjìn fún wa. A sì ní ẹ́ńjìn tá ń lò tẹ́lẹ̀ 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 tí ìrẹ́kẹ̀ òun, ṣùgbọ́n kó lè bá àrí jìbìtì lò, ọ sọ pé òun tó fi ₦4.7 million tálájà Lateef Kóró tó gbé fún wa pé ká fi ra ẹ́ńjìn sí mọ́sálásí, ó lóun ti fi ra ẹ́ńjìn sí mọ́sálásí. Ẹ wá lọ bá wo ẹ́ńjìn tó wà mọ́sálásí yẹn, sọ́wọ́ ₦1 million. Ẹ́ńjìn tá ń tọ́dà sí mọ́sálásí yìí, sọ́wọ́ ₦1 million. Gbogbo tí mo ń sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́jẹ́ fans ẹ̀ tẹ́ sọ pé torí tí Ó sọ fún yín ní fúnra ara yín, ẹ wá wá síbí báyìí, ẹ wá wo ẹ́ńjìn yẹn tó 1 million naira. So gbogbo owó tó lòun gbà wọlé, gbogbo owó tó lòun gbà wọlé, agbádá tó wà lókè yẹn, èmi ni mo lọ rà á. Gbogbo ń tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni mo lọ, iná lọ́lọ́ sára mọ́sì yẹn. Agbádá nílá nílá mẹ́rin, èmi ni mo lọ rà á lọ́dọ̀ díroyà, ọ̀dọ̀ díroyà. Receipt rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Nígbàtà tún iye yídì ṣe, nígbàtà tún yídì ṣe, èmi ni mo lọ rà á. Èmi àti ajánẹ́sì Alájì Kọ́sìm Jímọ̀kọ̀lá ìlà lọ́ọ̀rà lọ́dọ̀ díroyà. Receipt rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. So gbogbo ń tààrà pátápátá, iná ló wà lára ọkàn lọ ra ẹ́ńjìn míì kékeré tí ò lọ́lọ́ sọ pé òun fi 4.7 million naira rà. So ẹ̀yin tẹ́ wálé ẹjọ́ fans ẹ̀, tẹ́ ẹ pè mí yìí, tẹ́ ẹ béèrè ogun nǹkan yìí pé gbogbo tí ó sọ fún yín tẹ́ ẹ fi ń tẹ̀lé ní, ẹ wá lọ bílẹ̀ ogun tí wọ́n sọ yìí. Tó bá rí deny, kó náà sọ sínú atẹ́gùn bí mi sọ sínú media yìí, kó náà sọ, kó declare ara rẹ̀ pé ogun tí wọ́n sọ yìí, a ní kó sí account, a ní kó sí account, kò rí account ṣe. A ní kó sí account, kò rí account ṣe dòní yìí. So arọ̀ wá, mo sì tún fi àsìkò yìí náà ṣàdúà fún gbogbo àwọn tó pè mí nígbà tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yìí wípé n tó ń ṣe ní, n tó ń ṣe ní, tí wọ́n fi ń dìtẹ̀ mú. Àwọn gbàgbọ́ yìí pé onísúnà ni. Kò sẹ́ni tí ó dẹ̀ gbọ́rùn tó yẹ tọ́kà kalẹ̀ gbogbo ọ̀rọ̀ tó pa yìí tí ò ní sọ pé ẹni tó gbé súnà lọ́bà yìí, a gbọ́dọ̀ support, a gbọ́dọ̀ tẹ̀lé. Gbogbo tó sọ fún yín yẹn, irọ́ ni o. Ó sọ fún yín olóhùn ẹlọ́bí olókùn, irọ́ lọ́pa o, ìlọ́bí olókùn. Kódà àtọ̀kù mùsùlùmí àti ti Christian ìlọ. Kódà lónìí ọlọ́nìí, ọwọ́ àbí tí ń ṣe fìdá ọ̀kan lọ́lọ́ báyìí. Lónìí ọlọ́nìí, ọwọ́ àbí tí ń ṣe fìdá ọ̀kan lọ́lọ́ báyìí. Tó bá sì ní kódà nínú tó tún ṣe mí lẹ́mọ̀, àwọn Christian kan wọ́n ń ṣe wedding, ìyàwó Christian ni, ọkọ Christian ni, ó sì lọ ọbẹ̀, ọlọ ọbẹ̀, ọlọ́nu church yẹn kọ̀ọ̀kan o. Akọ èsè Muslim o, ìyàwó èsè kèsè Muslim, àwọn méjèèjì Christian ni. Kódà ń gbà tó fẹ́ ṣàdúà ló ẹsẹ̀ mú áńkátì ni ìyàwó ẹsẹ̀ fi ń borí. Fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, mo ti send ẹ̀ sáwọn èèyàn náà. Gbọ́ ó ẹsẹ̀ fi áńkátì kú borí nígbà tó fẹ́ ṣàdúà. Ń Christian, ó sì sọ pé ń bí díẹ̀ onísúnà lòun. Nínú àwọn táwọn àgbà lónísúnà nílẹ̀ yìí lọ́dẹ̀ gbé súnà lọ́wọ́, Dr. Sọ̀rọ̀fàdín Rájí, bàbá yẹn Gbádébọ̀ Rájí, bàbá yẹn lájọ́ tèmi ti dé Ògbómọ̀ṣọ́ tó 2030 lèmi padà d'Ògbómọ̀ṣọ́ tí mo wá jẹ oyè Pàràkò yìí. Èyí bàbá bá ń bi tá a ti ṣe fìdá òrí ó lè lọ sí ọlọ́pù o, yọ̀ lọ kí wọn ni. Ibi olókùn tí mo ti pàdé ẹ̀ tó lọ, bàbá yẹ̀rì dágbà tí bàbá yẹn jáde láyé, bàbá Mufasiru, nígbà tí wọ́n jáde láyé, ó sì lọ kí wọn ni. Kò bá wọn jókòó jọ́ kẹta, kò bá wọn jókòó jọ́ kẹrin, kò bá wọn jókòó jọ́ kẹjọ. Àwa là á jókòó èyí o, àwa là á owó sàrásàrá náà fi tọ́wà dàgbà, àwa náà sì já àbílọ́mọ lọ́wọ́. Ìwé tó bá ní ọ̀dà ní ọ̀dọ̀ ọ̀tẹ̀ ní ọ̀dà ọ̀dà lọ́dọ̀ tiwa ọ̀dà bí ẹni ọ̀bá dá kásàdó àkókò Ànábì Muhammad kí lọ́lọ́ kọ̀ǹpọ́sílẹ̀ fún wa sí tó nínú láà wà ní màláìka àwọn sọ̀lú náà lánàbí yìí yá àyíwá lẹ́dínà àmànú sọ̀lú àlẹ́ yìí wọ́n sọ̀lú tẹ̀sídìmọ̀. Sánàbí ń bẹ láyé ni, sánàbí ń bẹ láyé tọ́lọ̀ fi ní ẹmọ sọ̀sọ̀látù fún ẹgbọ̀rọ̀ dákẹ́ sọ̀látù bí gbogbo ń tọ́ ọba ṣe tí ọba sọ̀sọ̀látù ń bẹ, èmi ọlọ́wọ́ kò ní gbà lọ́wọ́ rẹ̀. Tí Muhammad bẹ láyé ni ọwọ́ alẹ́nìkan púpọ̀ yẹ ká sàdúà fún sàdúà ká ṣe fún Muhammad. Àwa ń sàdúà, á sì máa ṣe. Kódà wa náà ń bẹ lọ́wọ́ àwọn ọmọ tiwa náà, ojú ọ̀nà ibi táwa wà yìí ìnìkọ́ lọ́wọ́ lé àwọn ọmọ tiwa náà sí. Bọ́ ọba gbé súnà lọ́wọ́, gbé tiẹ̀ lọ àwọn ọ̀gbọ́n ọjà sí, ṣùgbọ́n jẹ́ ká yọ ọmọ bó ṣe máa ṣé kí á lè tó náà ló ń ṣe súnà rọ́ nísìn. Àjọ máa lọ bí olókùn ni ó. Kódà tá a bá fún lówó tí ọba tálẹ́ tó tún máa jà tó lówó ta fóun kéré, òun náà ló ń gbé súnà rọ́ kan lọ́ nísìn. Ẹni tẹ́mi mọ̀ ló súnà lọ dájú dáadáa tí mo sì lè gbà fún lórí súnà tiẹ̀ inú Dr. Sọ̀rọ̀fọ̀dín Gbádébọ̀ Rájí. Èmi ọ̀pàdé ẹ̀ ń bí sún gbígbà ń ṣe fìdáwò à ń ṣe kinní kan nínú ìyìn tí ẹ̀ pàdé ẹ̀ lóde kankan rí lẹ́yìn ibi tí mo ti pàdé ẹ̀ pé ọlọ kí wọn, ó sì kú ń bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n parọ́ pọ́ súnà lọ́wọ́ tó súnà ajẹbọ ní Ó lè ní, ó jìbìtì ní ìní Yunus Tọ́líà, ó lè ní. Tẹ́ bá tọ́ bá sì ní ta sọ, ó tẹ̀ ọmọ orúkọ mi, ó dá gbogbo tí mo ń sọ yìí, mo sọ ṣèjú ẹ̀ dáadáa tájọ jókòó báyìí, kì í ṣe nígbà tí mo wà lórí mídíà mo ń sọ. So nípàdé eléyìí, Ọlọ́run ṣàánú fún gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí ọ̀bá yé, tẹ̀sí fẹ́ máa gbọ́ ìmọ́lẹ̀ báyìí náà, ẹ pè wá, àwọn ṣàlàyé fún yín. Tó bá dẹ̀ nírọ́ ni, ẹ pè é, ẹ pè mí náà, fi ìjókòó àwọn méjèèjì, ẹ fi sójú kan náà, kájọ wá fèsì ara wa báyìí, kọ́ wá sọ gbogbo tí ń sọ, kí mi náà sọ gbogbo tí mi náà sọ yìí. Ẹlẹ́rìí ń bẹ fẹ́mi wípé ogun tó sọ irọ́ ni, kó náà wá mẹ́lẹ́rìí tiẹ̀ náà wá wípé ẹlẹ́bọ̀ pò ń kó wọ́n wá wọ ẹgbẹ́ múlẹ̀. Àwọn báyìí lọ yọjú sóhun bí wọ́n fẹ́ gé orí ìsọ̀hún, àwọn báyìí lọ yọjú sóhun, kó náà wá dìklẹ́ ara rẹ̀, kó wá sọ pé bẹ́ẹ̀ lórí, kó sì mẹ́lẹ́rìí tiẹ̀ wá. So nípa ìdí eléyìí, Ọlọ́run ṣe dáadáa fún wa. Ọlọ́run ní dà wá láàmú. Ọlá kún fáyà kún Ọlọ́run. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí, nọ́mbà mi lẹ́ẹ̀kan sí, fún gbogbo ẹni tó náà bá fẹ́ pè mí tí ọ̀mù tó sì fẹ́ béèrè òdodo, ẹ̀ẹ́dì tó fẹ́ béèrè òdodo ni o, 08069837053, òun náà ni WhatsApp nọ́mbà mi. Gbogbo tí mo sọ yìí, tí n bá parọ́ mọ́ Imam Yunus Tọ́lé Àfolúsínà, ibi dandan tí ń bẹ́ẹ̀ náà Al-Qur'an kọ́ mọ́ bá mi tí n bá parọ́ mọ́. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́, gbogbo rẹ tí ń bẹ́ẹ̀ náà Al-Qur'an, Ọlọ́run fi sìkẹ́ mi. Gbogbo ìbùkún tí ń bẹ́ẹ̀ náà Al-Qur'an, Ọlọ́run fi sìkẹ́ mi. Kó náà wá bọ́ta, kó wá sọ bẹ́ẹ̀ wípé gbogbo tí mo sọ yìí, mo parọ́ mọ́ òní, kájọ fi Al-Qur'an, kájọ fi búra. So nípàdé eléyìí, gbogbo àwa tí ọ̀rọ̀ òye tá a wà ń ta, tọ́jẹ́ pé irọ́ tí ń pa fún wa ìlà àkọ́kọ́ gbọ́, ìlà fi ń rí àgbàṣe rí àti ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ṣèlú ẹlẹ́bọ o. Ẹ̀sìn Islam ń ṣe tiwọn, àwọn Christian wọ́n ń ṣe tiwọn, àwọn oníṣẹ̀ṣe wọ́n ń ṣe tiwọn, tí kò dí kan lọ́wọ́ kó tó dé. Òun nìkan kí ìmáàmù tó ọkọ dé, gbogbo wa sì jọ ń ṣe, òǹkálùkù ó ṣe ti ẹni. Básìkò ọdún àwọn oníṣẹ̀ṣe bá dé, wọ́n ó ṣe tiwọn, wọn dà wá láàmú. Gbọ́dún tiwa náà bá dé, àwa náà ó ṣe tiwa, àwa náà dà wọ́n láàmú. Òun náà ló dé lọ́dà gbogbo ẹ̀rú, òun ló dé lọ́dà gbogbo ẹ̀jẹ̀. Ètò dùn mí tó ṣe mí lẹ́mọ̀ ni pé Alhaji Mansuru tí ìmáàmù kúrò nílé wọn, Ògbómọ̀ṣọ́ la jọ wa, àmọ́ wọn náà àárí wọn. Ìbàbá wọn tó kúrò ń bẹ̀, Akálà ló gbé mọ́tò tí bàbá yẹn lò tó fi kú tó fi fún àti Sẹ́nitọ̀ Abdulfatah Mọ́táyọ̀ Buhari. Àmọ́ kó lówó báyìí tí wà náwó bàná, tí náwó bàṣá, tí náwó tó ní túmọ̀ nísìnyí. Àmọ́ wọn náà ibo lọ́wọ́ ń gbà yẹn tí bàbá yẹn fi ń tọrọ mọ́tò lọ́wọ́ Christian, tí fi ń tọrọ mọ́tò lọ́wọ́ Christian, mọ́tò tí ń gbé lọ yìí, tí ń gbé lọ, tí fi ń ṣe ìbádà kọ́nà ṣe bó lówó olówó gbà yẹn náà. Ṣùgbọ́n aburú táwọn náà fẹ́ ṣe tẹ́sí fẹ́ kí Imam Yunus Tọ́lá àtúnṣe inú táwọn náà máa fi gbogbo aburú ọwọ́ wọn sọpọ́tì ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ògùn àwọn nu Ọlọ́ọ̀nù àti gbogbo àtọ́jọ́ wájú ìbàjẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Alhaj Surajudeen Ọládìméjì Alim Ṣípadàkúyọ̀ Ògbómọ̀ṣọ́ land. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.